الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Olúwa ṣàforíjì fún bàbá wa. Olúwa ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fún bàbá wa. Lọ́lá kò rí àánú bó ṣe tóbi tó. Lọ́wọ́lá wá sí tí àjọ ń ṣe.
Olúwa ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fún bàbá wa. Olúwa ṣàforíjì fún bàbá
wa. Bó wọlá
kò rí àánú
bó ṣe tóbi tó.
Kò wọlá wá sí tí àjọ ń ṣe.
Olúwa Ọlọ́run ṣàforíjì fún bàbá wa.
Àmín.
Bàbá wa Alhaji Sefudini Saka Àríkọ́ṣe. Bó wọlá kò rí àánú bó ṣe tóbi tó. Bó wọlá àzíkiri tí àjọ ń ṣe.
Olúwa ṣèkẹ́ṣẹ̀gẹ̀ fún bàbá wa. Olúwa ṣàforíjì fún bàbá wa. Bọ́lá kò rí àánú tí
Bó ṣe tóbi tó, bó wọlá àzíkiri tí àjọ ń ṣe. Ọlọ́run wọlá bó ti ṣe tóbi tó nínú àláràṣí rẹ, kó wọlá bí ànábì ti ṣe tó lọ́dọ̀ rẹ, wá wọlá bí Kùránì ti ṣe tóbi tó. Bàbá wa táwọn ọmọ wọn tí wọ́n jẹ́ onísábàbí tí ìjọ àlùbáríkà yìí, tí iṣẹ́ dáadáa yìí ti fi ń wáyé nínú Islam. Ọlọ́run gbogbo ẹ̀san tí ó bá máa jáde ńbẹ̀, jẹ́ kí bàbá yìí jẹ́ ó máa rí tiẹ̀ náà.
Àmín.
Ọlá kún ọlá àfàyàkún ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́kẹ́, má ṣe wọ́n lẹ́rú tó pè tó lọ́jẹ́ níyà.
Àmín.
Bẹ́ẹ̀ àwa tọrọ fún àwọn ọmọ àlùbáríkà tí wọ́n ń ṣiṣẹ́ àlùbáríkà látòrí Alhaji wa Haji Abdulrazak àtàwọn ọmọ ìyá wọn Alhaji Musa, Alhaji Yakub Saka Sefu Àríkọ́ṣe, gbogbo wọn látòkè délẹ̀ látọrọ fún wa pípé Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé àwọn.
Olúwa.
Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé àwa, ṣe wọ́n ṣáàlà wa ó máa pè lójoojúmọ́. Ìwọ ṣáàlà wa ó máa pè ọba rẹ̀.
Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé wọn. Olúwa jọ̀wọ́ dákun má gbàgbé wọn. Ṣé wọ́n ṣáàlà
wa ó máa pè lójoojúmọ́.
Ṣé wọ́n ṣáàlà wa ó máa pè ọba rẹ̀.
Títí dórí bàbá wa olóòtú Dr. wa Alhaji Abdulrahim. Ọlọ́run àwọ̀tún àtúnwòsí àwòrẹ́ nìkan, àwòwájú àtúnwẹ̀yìn àwòrẹ́ nìkan, àwòkè wá a sì tún wọlé àwòrẹ́ nìkan tó lè bọ́mọ ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀ bó ti ṣe ń fẹ́ lẹ́yìn ọba ńlá aláwòrán ọba rere, ọba tó máa wá tó sì tún máa wá gbogbo wa.
Olúwa Jọ̀wọ́ dákun má gbàgbé wọn, Olúwa. Jọ̀wọ́ dákun má gbàgbé wọn. Ṣé wọ́n ṣá làwọn ò máa pè lójoojúmọ́? Ìwọ ṣá làwọn ò máa pè ọba rẹ̀.
Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Lẹ́yìn ìdúpẹ́ fún Ọlọ́run, àwa tọrọ àsálátù tó pọ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àti gbogbo àwọn ẹni tó tẹ̀lé ìlànà gìgísẹ̀ Ànábì títí fi ń dérí gbogbo àwa mùsùlùmí àgbáyé. A kíra wa pẹ̀lú gbólóhùn kan tá a fi kíra wa nínú ọgbà ìdẹ̀ra, òun náà làlìjánà. A kíra wa wípé salamu minallahi wa barakatuhu.
Àmín.
Salamu minallahi wa barakatuhu.
Àmín.
Alaykum jami'a ya muslimin. Alaykum jami'a ya muslima.
Allah salamun alaykum wa barakatuhu.
Salamu minallahi wa barakatuhu.
Alaykum
jami'a.
Ya muslimun. Alaykum jami'an ya muslimat.
Salamu minallahi wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run àtórí ajẹ́jẹ́ tán rẹ̀, alaykum jami'a àyà muslimun, kó máa bá gbogbo àwa tá a jọ jẹ́ mùsùlùmí òdodo, àwa tá a gbà fún Ọlọ́run tapá wa tẹsẹ̀ wa, àwa tá a ń wo amórùmọ́wòrán yìí ní gbogbo ìgbà tá a fi ń kọ́ ìwà tí Ọlọ́run ọba ní ká kọ́ látara Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo wa la kí látòkè délẹ̀, àgbàgbé àwọn tẹkìnìsí ẹ wa tí wọ́n bá wa gbé sókè, tí wọ́n bá wa gbé sílẹ̀ látòkè délẹ̀. Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run àtọ́lá Ọlọ́run, Ọlọ́run jó mọ́ bá gbogbo wa gbé.
Àmín.
Èyí tí à ń sọ bọ̀, òun náà ní ọ̀rọ̀ lórí ọpẹ́. À ń sọ fúnra wa, a ní àràkánu ṣukur, àwọn òpó tí ó mú ọpẹ́ dání tá a fi mà wípé ọmọ ọlọ́pẹ́ lélẹ́yìí. Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ní
Al-i'tirafu bi ni'amillahi min al-qalbi.
ìmọ̀ ṣàfihàn, ìmọ̀ dáyà lójú, ìmọ̀ fi gbogbo gbàgbé wá látinú ẹ̀mí wípé mo mọ̀ dájú pé oore yìí kì í ṣagbára mi. Èèyàn gbọ́dọ̀ mọ̀ nínú ọkàn rẹ̀, nínú ẹ̀mí wípé oore yìí, èyí yóò wò oore tọ́lọ́run bá ṣe fún ẹ. Àlàáfíà, kéèyàn jí kó bára rẹ̀ dáadáa, kó lálàáfíà, oore ni lọ́dọ̀ Ọlọ́run. Kọ́kàn yẹn ó balẹ̀, kò rí wípé jíjí tí mo jí láàárọ̀ yìí lówó kan lápò, ṣùgbọ́n kàn mí balẹ̀, oore ni látọ̀dọ̀ Ọlọ́run. Kéèyàn máa bẹ nínú ààbò, nínú ìṣọ́, òun jáde lọ, òun wọlé dáadáa, àwọn ọmọ rẹ̀ ń lọ, wọ́n ń bọ̀, ìyàwó ń lọ, ń bọ̀, oore ni. Kéèyàn máa wá fi gbogbo wa fi rò wípé oore yìí agbára mi kọ́. Máa fọkàn fi rò ní gbogbo ìgbà pé oore yìí agbára mi kọ́, tó kọjá àtọ̀dọ̀ Ọlọ́run. Ìpele ẹlẹ́kejì.
Al-iqrar bil-lisani bin-ni'ma.
Al-iqrar bil-lisani bin-ni'ma. Kéèyàn máa wá fi gbogbo ìgbà para lẹ́nu, kó máa fi gbogbo ìgbà wí jáde lẹ́nu pé alhamdulillah, kó máa fi gbogbo ìgbà wí pé alhamdulillah, máa fi ẹnu rẹ̀ wí pé alhamdulillah. Bàbá mi kan fi sọ wípé lakal Qawlan, lakal hamdu fi'lan, lakal hamdu shukran, lakal hamdu shukran.
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا، لك الحمد شكرا.
Ọlọ́run, lakal hamdu qawlan, lakal hamdu fi'lan, lakal hamdu zikran, lakal hamdu shukran.
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا،
Ọlọ́run, lakal hamdu Bàbá pé lakal hamdu qawlan, òun fi ẹnu wí.
شكرا. لك الحمد قولا.
Ọlọ́run, mò ń wí gbólóhùn ọpẹ́.
لك الحمد قولا.
Ọlọ́run, mò ń yìn yẹn pẹ̀lú ọpẹ́.
لك الحمد قولا.
Ọlọ́run, mò ń fi gbogbo ẹnu mi, mo fi ń dúpẹ́ fún Ọlọ́run.
لك الحمد شكرا.
Àní fi'lan.
لك الحمد فعلا.
Nígbà tá a bá fẹnu wí tán, a sì ṣe kí ni o, a tún wá padà máa fi ìṣesí wa, ìwà wa. Ìwọ tí ò ń dúpẹ́ tọ́lọ́run sọ̀rọ̀ fún tó ń gbẹ́, à ń pè òun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ò lè Ibi ìmọ̀ sọ pé ẹ jẹ́ n pọ̀ṣẹ̀ṣẹ̀ lọ mọ́sálásí kí lọ kíjà mọ́.
لك الحمد فعلا. الشكر بالجوارح.
Òun fi gbogbo oríkèé ara rẹ̀ dúpẹ́ ni.
الله أكبر.
Tí ń jẹ́ ìpele ẹlẹ́kẹ̀ẹ́ta wípé kéèyàn máa isti'malu an-ni'matu fi ridallah. Gbogbo oore tọ́lọ́run ṣàláfíà tọ́lọ́run ṣe fún ẹ, lọ sójú ọ̀nà tọ́lọ́run. Ìfọkànbalẹ̀ tọ́lọ́run ṣe fún ẹ, lọ sójú ọ̀nà tọ́lọ́run. Arísìkí tọ́lọ́run ṣe fún ẹ, lọ sójú ọ̀nà tọ́lọ́run. Ó ní lakala hamudu qawlan, lakala hamudu fi'lan, lakala hamudu zikira, lakala hamudu shukura.
الله لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا، لك الحمد شكرا.
Lakala hamudu zikira. Gbogbo ẹni tó bá gbé Kùránì tí ń ké, òun ké Kùránì, òun tún ké, òun ké Kùránì, òun tún ké, òun fi ọpẹ́ fi, òun fi àzíkiri fi dúpẹ́ fọlọ́. Ẹni tí ń yan náfìlà láì àyànmọ́ṣíwọ́, òun fi náfìlà fi dúpẹ́ fọlọ́. Ẹni tí ń gbàwẹ̀, Ọlọ́run tó bá ṣe oore báyìí fún mi, Ọlọ́run ọmọ ni mò ń fẹ́. Ọlọ́run tó bá fún mi lọ́mọ, ń gbàwẹ̀ méje, ń gbàwẹ̀ mẹ́ta síwájú rẹ Ọlọ́run. Ọmọ mi ń lọ báǹkì, àbọ̀mọ mi ń lọ PPC, bọ́mọ mi bá gbèsè àmẹ́nà, ń fi àwẹ̀ fi dúpẹ́ fún rẹ Ọlọ́run.
Ọpẹ́ ni.
Ẹ̀rí ìpele ọpẹ́, wọ́n sọ fún wa wípé òpó tó di ọpẹ́ mú dání alákọ̀ọ́kọ́ ọbẹ̀, òun náà ni kí èèyàn ó máa gbé jáde láti inú ẹ̀mí, kó mọ̀ dájú wípé kò sí ẹnìkan, kì í ṣagbára mi ló ṣe, Ọlọ́run ló ṣe. Ẹlẹ́kejì, kó máa wí jáde láti ẹnu rẹ̀
إقرار باللسان.
wípé Ọlọ́run ò ṣe, mo dúpẹ́, alhamdulillah, Alhamdulillah, kan rí pé ẹrú ọlọ́pẹ́ nìyẹn. Ẹlẹ́kẹ̀ẹ́ta ni wípé ihun tí Ọlọ́run wá fi ṣe oore fún ẹ náà, wọ́n wá lò sójú ọ̀nà náà. Bọ́lọ́run bá fún ẹ lọ́mọ, lò sójú ọ̀nà Ọlọ́run. Bọ́lọ́run bá fún ẹ níyàwó, lò sójú ọ̀nà Ọlọ́run. Bọ́lọ́run bá fún ẹ lálàáfíà, gbogbo ohun tọ́lọ́run bá fún ẹ, ara wípé sẹ́ níbo ló ń lórí Ọlọ́run sí? Ojú ọ̀nà Ọlọ́run.
Allahu Akbar.
Náà èyí tí a wá sọ sí ní dédé àsìkò tá a wà yìí, òun náà ni àwọn asbab qillati shakirin, àwọn sábàbí tó fi ń fà á tó ṣe wípé díẹ̀ nínú wa ní ń dúpẹ́. Afa Muhaid, díẹ̀ nínú wa òun ní ń dúpẹ́.
Hayakumullah.
Kí ló wá fà á tó ṣe wípé pẹ̀lú bọ́lọ́hun ti dá wa tó náà, pẹ̀lú bó ti sọ̀rọ̀ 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 títí, pẹ̀lú bánàbí ti tún sọ fún wa náà, díẹ̀ nínú wa náà ní ń dúpẹ́? Kí ló fà á?
من أسباب قلة الشاكرين ومما تمنع المسلم من الشكر.
Àfáà ní àwọn sábàbí tí ń fa ìmọ̀ kéré wa nínú ọpẹ́ àti tí ń hànà ọ̀pọ̀ nínú àwa mùsùlùmí nínú ká more fún Ọlọ́run, ká dúpẹ́ fún Ọlọ́run. Wàtàsírífù anáhà sìgìrì ìbádà.
وتصرفه ما يلي. أولا.
Àní tí wá ń jẹ́ kí ó bọ́ lọ́wọ́ mi, tí ń jẹ́ kó bọ́ lọ́wọ́ tiẹ̀ náà, ìbádà dáadáa yìí, ọpẹ́ dúdú ẹ̀sìn ni, àfi ń sin Ọlọ́run ni, ní wá ń jẹ́ kó bọ́ lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká kà fúnra wa.
Adamu istishari qimatu ni'ma.
Àkọ́kọ́ ọbẹ̀ òun ni àìmá mọ kàǹkà iyì ojúlówó oore látọ̀dọ̀ Ọlọ́run. Àìmọ́ nímọ̀ nípa pé oore yìí àtọ̀dọ̀ Ọlọ́run ní ti ń bọ̀.
Wa ma dhalika illa annahu lam yazuq ta'ama hirmaniha.
Kí ni wọ́n fa sábàbí tí ẹ̀dá ò ní mọ̀ pé oore yìí àtọ̀dọ̀ Ọlọ́run ní ti ń bọ̀? Òun ni ẹ̀dá tí ò bá tọ́ ìyàwó rí. Ẹ̀dá tó ṣe wípé kò mọ ìnira, kò rí ìnira kan rí látijọ́ tí wọ́n ti bí. Ẹni ó fẹ́ kàwé, orí ìwé kà nírọ̀rùn, ó bá lo ìzàmẹ́ ń gbé ìzàmẹ́ rẹ̀ nírọ̀rùn. Nígbà tó tún yá, ó tún bọ́ sẹ́nu mo fẹ́ mo ní diplôme tán, ìrọ̀rùn ló fi ríṣẹ́. Ẹni ó tún ṣe tán, ìpele ìyàwó dé, ìrọ̀rùn ló fi lọ́lọ́run fi fún níyàwó. Ó fẹ́ bímọ, ìrọ̀rùn lọ́lọ́run fi fún lọ́mọ. Gbogbo bùkátà tó bá fẹ́ ṣe, ọ̀rọ̀ Ọlọ́run láti máa ṣe. Gbogbo ẹni tẹ́ bá rí lérí ọwọ́ bẹ́ẹ̀, ẹni pé kò tọ́ ìyàwó rí, kò rí ìnira, kò mọ ìnira tí àwọn kan ti rí kọ́lọ́run tó ṣoore fún wọn ní ó máa fà á, kò ní mọ iye oore tí Ọlọ́run ṣe fún láti ṣe kíni o, láti máa dúpẹ́ fún.
Ihun tí ń bẹ lọ́wọ́ ẹ̀.
A ó lè já lè rí bí hakíkọ́ ti ṣùkọ̀, àbí kó á jẹ́ òpè dẹni tó fọnú fọ́ra tí ò nímọ̀ kan pa pé àtẹ̀mọ́ ń kí ọba kan. Náà fi sọ pé gbogbo ìgbà tó bá ń tọ́ ọmọ, jẹ́ kọ́mọ ó máa mọ̀ pé Ọlọ́run ni. Síwájú rẹ bàbá, síwájú rẹ ìyá, jẹ́ kọ́mọ ó mọ̀ pé Ọlọ́run ni. Ní àdéhùn kan fi sọ fún wa wípé ẹ gbìyànjú láti fòró ọmọ láti ọdún 7. Ẹni lẹ́yìn tí ọdún 7 bá kọjá sí, ẹ bẹ̀rẹ̀ sí ń fún ní ẹgbàá kó lè mọ̀ pé Ọlọ́run ni.
Dábàá sábà.
Bọ́mọ bá fẹ́ lo ìzàmẹ́, ẹ má jẹ́ kó mọ̀ pé tíra kan ni ẹ fẹ́ so máa lápò, àbí bíìkì kan lẹ fẹ́ gbé lọlé àwọn kan tí wọ́n fẹ́ gbélé lọ́wọ́. Ẹ jẹ́ kó mọ̀ pé Ọlọ́run ni. Lẹ́yìn Ọlọ́run, ó ṣẹ̀ṣẹ̀ wá gbìyànjú lórí pé kí ni ohun tí o fẹ́ kà, kí ni ohun tó o fẹ́ kọ́, tó wàá fi Ọlọ́run fi ṣe kí ni o fi ṣe àtìlẹ́yìn fúnra rẹ̀. Ǹjẹ́ bí ẹ bá ponú tí ò bá mọ̀ pé ọba kan jẹ́ ọba tí ń ṣoore fún èèyàn, yóò dínà ìmọ̀ ọpẹ́ fún Ọlọ́run. Ẹlẹ́kejì.
Al-ghurur bidawami ni'mati wa kasrati taqallubi fiha fayaghfalu an zawaliha aw mufaraqati iyyaha.
Ẹlẹ́kejì òun ni ìfọ́núfọ́ra lórí pé èyí tọ́lọ́run ṣe fún mi yìí títí lọ ni. Ẹni tọ́lọ́run fún lówó tí inú ẹ̀ wá pò, tí ó ń rò pé ọlá tọ́lọ́run ṣe fún yìí títí lọ ni.
Dawamu ni'ma.
Ó ní ọ̀kásárátì takọ́lùbì fi hà, tó wá ní pé òun yí nínú ọlá, ìsà ń gbádùn ni. Tó bá wù ú, yóò lo Àjàṣẹ́, bó bá wù ú, yóò lo Kútọ́nù, tó bá tún bọ́ sílùú òyìnbó, òun á jẹ́ arílẹ̀ yan ká. Ó ṣe ń ṣe kán bí sínú ọlá, àbí bẹ́ẹ̀ kọ́, òun náà ó jí bọ́lá, àbọ̀ òun náà Ọlọ́run rọ̀ ọ́ fún ẹni láti bí ìfọ́núfọ́ra yóò jẹ́ kí èèyàn ó gbàgbé pé èyí tọ́lọ́run ṣe fún mi yìí yóò máa lọ títí ni, yóò tún máa wá ponú, yóò tún máa wá ponú níbi wípé ìjọ ọjọ́ kan owó lè fi mí lẹ̀, àbí ìjọ ọjọ́ kan ọmọ mo lè pàdánù ọmọ.
Aw mufaraqatihi iyyaha.
Àbí kó jẹ́ wípé ìwọ gangan ó filẹ̀, nítorí tí ò bá fi ẹ́ lẹ̀, ó filẹ̀ nígbà kan. Gbogbo ẹni tí ò bá wá gbé làákàyè kalẹ̀, tó ponú, tó fọ́nú fọ́ra níbi pé kì í lọ títí. Yorùbá ló sọ̀rọ̀, wọ́n ní ìgbà kan ò tọ́ lọ bí òréré. Bó o bá mọ̀ bẹ́ẹ̀, ò ní mọ̀ pé ó yẹ kí n mọ fún Ọlọ́run ọba lọ́pẹ́ láti máa fi dè mọ́lẹ̀. Ọpẹ́ ni ó de oore mọ́lẹ̀ fún ẹ. Ẹni bá ń dúpẹ́ lórí oore, oore náà máa pọ̀ sí. Ẹni tí bá ń dúpẹ́ lórí kò sí, yóò fọre jáde fún. Ẹlẹ́kẹta.
Talabul misaliyati fi ni'ma. Fa imma an yatluba al-mustahila aw ma laysa lahu wujudun ala al-ardi ala ardi al-waqi' fayushghilu nafsahu an shukriha.
Ẹlẹ́kẹta òun náà ni Ìmáa wá òpin oore, kíyàn máa wá àṣejù nínú oore Ọlọ́run. Ṣẹ́mà ẹni tí kò tí ì ní agbára àti ra kẹ̀kẹ́ tí wọ́n lé mọ́tò.
Allahu Akbar. Kọjá yìí nù.
Ó ti kọjá àyè ẹni abẹ́ ẹni tó ṣe wípé owó mọ́tò níṣẹ̀ṣẹ̀ ń jọ ìwọ̀n lé àfihàn pé èmi náà fẹ́ máa gun helicopter àbí èmi náà fẹ́ máa gun àfihàn, kó máa ní ojú kòkòrò àti máa béèrè òpin oore, oore tó ju ẹ̀mí yẹn lọ, àbí oore tí wọn náà tẹ̀ mọ̀ pé irú rẹ̀ ò tẹ̀ sí.
Wọ́n á bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
A máa wá fa àìmọ́ lè dúpẹ́ fún Ọlọ́run lérí èyí tó bá ṣe fún yàn. Gbogbo ẹni tó bá jẹ́ olójú kòkòrò, olójú gúngùn, gbogbo ohun tọ́lọ̀ bá ṣe fún ẹ̀rí pé kò ní tó.
Dúpẹ́. Ní lè dúpẹ́.
Yóò wá jẹ́ nìkan tó ṣe wípé kò ní wo ẹ̀yìn ẹ̀, tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sì sọ fún wa wípé ìwọ má jẹ́ ni tí ó máa wo wájú rẹ̀, ẹ̀yìn rẹ̀ ni kó máa wò. Èmi pọ̀ lágbájá àjọṣe léèwé ni, èmi pọ̀ lágbájá ọdún kan náà lájọ ní. Ẹ wò òun nísìnyí, ó kù tí ń gun kẹ̀kẹ́ ẹlẹ́mu, èmi tí ń gun áwùjù. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wo lágbájá àjọṣe ìwé ni, ó wà lè mẹ́háyà, Ọlọ́run ti ní kí wa nílé ara mi. Ẹ wo lágbájá àjọ ń bá a bọ̀ ní, ẹ wò múra rẹ̀, tèmi sàn ju tiẹ̀ lọ. Ẹni tó wà lẹ́yìn rẹ̀ àbí dédé rẹ̀ ló máa wò. Ṣùgbọ́n tó bá ti ń béèrè oore tí tó lágbára ju ẹ lọ, ò ní dúpẹ́ lérí, kò ní jẹ́ kó o lè mọ pẹ́ńdú lérí èyí tọ́lọ́run ṣe fún wa. Ẹlẹ́kẹ̀rin.
عدم القناعة بما هو فيه من نعمة، فتجده ينظر إلى من هو أحسن منه حالا وأوفر نعمة، فيزدري نعمة الله عليه فلا يرى حق الشكر عليه.
Àkọ́kọ́ tí ń jẹ́ ẹlẹ́kẹta, òun ni kéèyàn máa béèrè òpin oore. Ẹlẹ́kẹrin, òun náà ni kéèyàn máa ní ayọ̀ ọkàn.
بما هو فيه من النعمة.
Lérí ipò tí Ọlọ́run ọba gbé e sí. Ẹ̀rí wọ́n ní àfi ẹ̀jẹ̀ sẹ́ríkì àbí kí ni ọ̀tún àfi ẹ̀jẹ̀ mọ́mọ́ tó lé sẹ́ríkì. Yorùbá kan làwọn àgbàlagbà máa ń sọ ipò tí Ọlọ́run bá gbé ẹ sí, máa pé bí ò tó tẹnìkan, ó ju tẹnìkan lọ. Bí èèyàn bá ní ọba jẹ́ ayọ̀ ọkàn, aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní al-qana'atu kanzun la yafna abada. Ayọ̀ ọkàn, kéèyàn ó ní ayọ̀ ọkàn lórí ohun tọ́lọ́run bá ṣe fún ẹ àti lórí ipò tọ́lọ́run bá gbé ẹ sí, pẹpẹ ọrọ̀ kan ni tó ṣe pé yóò fún ọ lálàáfíà. Àfáà mi kan ní kágbá fọlọ́hún ní sinmi, kágbá fọlọ́hún ní sinmi, kádàrá ò ṣe kọ̀ láì gbà, kágbá fọlọ́hún ní sinmi.
Àlá kágbá fọlọ́hún ní sinmi.
Kágbá fọlọ́hún ní sinmi.
Kádàrá ò ṣe kọ̀ láì gbà.
Kágbá fọlọ́hún Àìgbà fọlọ́hún ìyọnu ní, àyígbà fọlọ́hún fìtínà ní, kádàrá ò ṣe kọ̀ láì gbà, kágbá fọlọ́hún ní sinmi.
ní sinmi. Àlá kágbá fọlọ́hún ní sinmi. Kágbá fọlọ́hún ní sinmi. Kádàrá ò ṣe kọ̀ láì gbà.
Kágbá fọlọ́hún ní Gbogbo ẹni tó bá ní ìgbàgbọ́ fún Ọlọ́run lérí àyè tí ó bá bára rẹ̀ yóò ní sinmi, yóò sì mọ̀ pé oore ni látọ̀dọ̀ Ọlọ́run tí ó máa dúpẹ́ rẹ̀.
sinmi.
Ẹlẹ́karùn-ún.
Al-kibru wal-batar.
Ẹ̀là amnù.
Al-amnu min makri Allahi. Fatara kathiran min di'afi al-iman yanzuru ila kufrati wa tughati.
A ní ẹlẹ́karùn-ún, òun náà ni kéèyàn ó máa fọkàn tẹ́, la hawla wala quwwata illa billah, ìfi ọkàn balẹ̀ lórí yíyí bìrì Ọlọ́run pé tiwa ò lè bàjẹ́ mọ́.
Allahu akbar.
Bí yẹn ò bá ti ní ẹ̀mí pé a kò sí àrà tí Ọlọ́run ọba ò lè dá nígbà tó bá ṣe tán tó bá fẹ́ dá.
Al-mu'min bayna al-khawf war-raja.
Nítorí wípé al-mu'min bayna al-khawf war-raja, ní gbogbo ìgbà tó bá ti jí ló máa ro, ó máa wà lórí ìbẹ̀rù, ó sì tún máa wà lórí ìran kan sí ọ̀dọ̀ Ọlọ́run lórí pé oore náà ni ó kúkú ṣe.
bayna al-khawf
Ọlọ́run, mo ti jí láàárọ̀ yìí, mo ti ṣe tiẹ̀, bó ti ṣe ṣe tèmi náà dọ́wọ́ rẹ̀.
Ṣùgbọ́n kéèyàn wá jókòó sórí wípé níbi táwa gbé délé nìí, Àwọn àtúlè rà padà sí ibú mọ́.
Kò tún lè yí padà. La ilaha illallah.
Níbi tọ́lá gbé délé ní, bí òṣì bá wọnú ẹ̀, kódà yóò lúwẹ̀, yóò jáde ní. La hawla wala quwwata illa billah. Fatara kẹsìrà min ja'a.
Di'afil imani yanzuru ila kafarati wa tughati.
Ó rí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹni tó ṣe wípé ìmánì wọn ó lẹ, wọn mọ̀ wá fojú wo àwọn kan tí wọn ò nígbàgbọ́ òdodo sí Ọlọ́run, tí wọ́n jẹ́ olùṣẹbọ àbí tí wọ́n jẹ́ aláìmoore, wàtúrát, àbá àwọn tó ṣe wípé wọ́n ń ṣe kí ni o, wọ́n hùwà ìbílẹ̀ jẹ́, wọ́n ń balẹ̀ jẹ́, wọ́n ṣe ohun tó bá wù wọ́n, ẹ̀rí tó sì ṣe wípé wọ́n ń yí nínú ọlá, wọ́n ń lọ lóyìnbó bó ti ṣe wù wọ́n, wọ́n ń jẹun tó wù wọ́n, wọ́n ń lo mọ́tò tó wù wọ́n, wọ́n ń kọ́lé tó wù wọ́n, àwọn ọmọ wọn ń yè, ẹ̀rí pẹ̀lú bẹ́ẹ̀ náà wọ́n sì ń ṣe kí ni o, wọ́n sì sí lílé ọ̀nà tọ́lọ́hun.
Àpadà sí bó sì bá wọn.
Èèyàn máa wò wọ́n ní wọn pé bàtà padà sí ibú ò ti bá àwọn eléyìí, Kò lè bẹ́ mi náà.
Kò lè bẹ́ mi náà.
Wọ́n Ẹ jẹ́ kémi náà ó máa ń lo lálọ, kémi náà ó máa, nítorí pé ìwà tèmi tẹ̀ sàn, ṣé mi tẹ̀ ń kírun?
Nítorí ṣe tọ́lọ́run. Èmi kírun.
Ẹ̀yìn ṣé mi tẹ̀ ń gbà wá?
La ilaha illallah.
Ó wà mọ́ fọkàn síbẹ̀ pé yíyí bìrì Ọlọ́run kò lè kàn mí, àti ibẹ̀ ni kò ní lè jẹ́ kó o máa ronú pé ara pé Ọlọ́run, mò ń dúpẹ́ fún ẹlẹ́rìí èyí tó ṣe yìí, o má jẹ́ ká padà sí ipò ọba. Ǹjẹ́ látara eléyìí, àtèmi àti ìrẹ, ó yẹ ká máa ṣe kí ni o, ká máa pè Ọlọ́run, ká máa sìn nínú àwọn tí wọ́n dúpẹ́ fún Ọlọ́run, káwa náà àwọn díẹ̀ tí ń dúpẹ́ náà, ká máa fojoojúmọ́ sọ fọ́lọ́run wípé akínyẹ Ọlọ́run ò ṣe àdúpẹ́.
Àdúpẹ́.
Àyìnyẹ Ọlọ́run, àwa ń gbógo fún ẹ. Akínyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Akínyẹ Ọlọ́run ó ṣe àdúpẹ́.
Adúpẹ́ o.
Àyìnyẹ Ọlọ́run, àwa gbógo fún ẹ. Akínyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Jẹ́ Ọlọ́run akíyẹ o, àwa náà àwọn tí ń kí ẹ, àwa náà àwọn tí ń yìn ẹ́. Ọlọ́run tó dojú tiwa látàná títí fi di èní, Ọlọ́run tó bá di ọ̀la, Ọlọ́run má dojú tiwa o.
Àmín.
Àpadà sí ibú níbi ọpẹ́ fún rẹ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa.
Àmín.
Wala innama amruhu
إذا أراد شيئا أن يقول له كن فيكون.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا، لك الحمد شكرا.
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد
قولا، لك الحمد فعلا،
لك الحمد ذكرا، لك الحمد شكرا.
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا، لك الحمد شكرا.
لك الحمد قولا،
لك الحمد فعلا،
لك الحمد قولا، لك الحمد فعلا، لك الحمد ذكرا، لك الحمد شكرا.
Ọlọ́run ó ṣe àdúpẹ́. Àkìyẹ Ọlọ́run ó ṣe àdúpẹ́. Àkìyẹ Ọlọ́run, àwa ń gbógo fún ẹ. Àkìyẹ Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Alákìyẹ Ọlọ́run ó Ṣe àdúpẹ́.
Adúpẹ́ O.
Àyẹ̀ Ọlọ́run àwa gbogbo fún ẹ. Àkíyà Ọlọ́run tó dojú tẹ̀sìn wa.
Alhamdulillah.
Alhamdulillah.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Wassalatu wassalamu ala rasulillah.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ àti ìgẹ̀ àti àánú àti ọlá kó máa bá aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad wa alihi wa sahbihi wa man wala, àti gbogbo àwọn aráalé àtàwọn sàábé àti gbogbo àwa tá a tẹ̀lé gìgísẹ̀ rẹ̀.
Sallallahu alaihi Ta'ala anhum.
A kí bá a ti ṣe ń kí wọn náà la tún tún wọn kí. Gbogbo àwọn olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, Ọlọ́run má bọ̀lá wọn jẹ́.
Àmín.
Àwọn olóòtú iléeṣẹ́ náà àti gbogbo àwọn tẹkinísíyẹn rẹ̀, Ọlọ́run má bọ̀lá wọn jẹ́.
Àmín.
Bákan náà, gbogbo àwọn àfáà wa tí wọ́n ti ń ṣáájú wá sọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì lérí àyè tá a wà yìí, Ọlọ́run dákun má dà lákàyè wọn rú.
Àmín.
Ọlọ́run má jẹ́ ó tán níbi tí wọ́n ti ń mu.
Àmín.
Ọlá la hawla.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Náà lérí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa àwọn àsìbábò kí láti ṣakirin, sábàbí tí ń fa tó ṣe wípé àwọn ọlọ́pẹ́ wọn ò pọ̀ mọ́. Díẹ̀ nínú àwa ẹ̀dá Ọlọ́run là ń dúpẹ́. Kí ni sábàbí tí ń fà? A ti kà á fún wa ìpele àkọ́kọ́, ìkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn, ẹ̀kẹfà, òun la fẹ́ wá kà fúnra wa.
Adamu ahzil izza.
Ó ní Ádámù ahazẹlẹ ẹ̀ńsọ́tì wàlà ìbúrọ̀. Òun náà ni àìní àìgbọ́wàsí àbá ìgbàwàsí, àìṣelàákàyè
Wal ibra.
Àti àìwòye lórí àwọn kan tó ṣe wípé fúnra ara Ọlọ́run ọba hórìmà.
Mimman hurima ba'da an-ni'am imma wulida fakidan laha.
Fúnra ara Ọlọ́run ló hànà oore fún wọn.
Imma wulida fakidan laha.
Ó ṣeé ṣe kó ṣe wípé dídá tí Ọlọ́run ọba dá wọn, wọ́n sá wà láyé náà tí wọn ò jẹ́ nǹkan kan.
Aw qaddara Allahu alayhi bihadisi.
Ara wọn tó wà láyé tó ṣe wípé àtijọ́ tí wọ́n ti bí bá wò wá bóyá bá wọn láyé ni, àbájọ ṣe déédéé ara wa, àbí wọn àtẹ̀jù wọn lọ náà ni, wọn ò yé, wọn ò pa, wọn ò fẹ́yàwó dépò tí wọ́n bímọ. Ẹlòmíín sáà ń rìn lọ gbáà ni, kò tẹ̀ ronú wípé nǹkan kan jẹ́ pé kémi náà tẹ̀ bọ́ sọ́tọ̀ pẹ̀lú fàmí mi nígbà tó ti rí yàrá kan nílé bàbá rẹ̀, ó parí. Ẹ̀rí tọ̀ àwọn eléyìí ló yẹ ká ṣe kí ni ká mọ̀ wò wípé bíbí tábí àwọn eléyìí kò sí nǹkan kan tí ń jóore kan tá a fẹ́ rí lára wọn.
Adamu ahzil izzati wal ibra.
Ẹ̀rí nígbà tá a bá mú wá sí, tá a sì mú làákàyè lára àwọn eléyìí, yóò máa hánà wá láti du ọpẹ́. Àbáwọn tó ṣe wípé Ọlọ́run tẹ̀ ti ṣe fún lánàá, qadara Allahu alayhi biha disin afqadahu ba'da ma kana Yànà àbáwọn kan tó ṣe wípé Ọlọ́run ọba ti ṣe fún lánàá tí wọ́n ti wà nínú ọlá, lénìí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, àdánwò kan dé bá wọn, wọn sínú ọlá mọ́.
Disin afqadahu ba'da yan'amu bihi.
Àti wá àwọn kan tó ṣe wọ́n ti jọ́ lọ́mọ lánàá, ẹni lénìí ara ẹni tó bímọ bíi mẹ́rin, bíi mẹ́ta, gbogbo wọn sì papọ̀ níjọ́ kan náà, ẹ̀mí sì bọ́ lára wọn Tí yóò padà sí ọmọ fún mọ́ lénìí.
Allahu akbar.
Àwọn owó àwọn nǹkan ẹgbẹ́ àtìlẹ́yìn tí ń gbélé lánàá tó ti kọ́lé fúnra rẹ̀ tó ti jẹ́ onílé, lénìí ó ń di ayálégbé. Bá a bá wo àwọn nǹkan bẹ́ẹ̀, ìyẹn ò mọ̀ ṣe kí ni o, ìyẹn ò ní sínú àwọn tí wọ́n fọnú fọ́ra níbi ọpẹ́, kò ní lè dínà ẹ̀yà níbi ọpẹ́ dúdú síwájú Ọlọ́run. Ẹlẹ́keje.
Al-kibru wal-batar.
Èyí tó wá tẹ̀lé náà ni mọ́tómọ́tó tí máa ń bẹ lára wa ẹ̀dẹ́ ènìyàn, àbí ìgbéraga tó ṣe wípé fatajidu bá a dọ̀ mọ́ní
Man iqtana ba'da faqrihi yara annahu iqtana ala istihqaqi minhu.
Ó máa rí àwọn ẹni tó ṣe wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti tálíkà, òun lọ́lọ́run wá kó ìkẹ́ tì wọ́n lọ́dọ̀. Ó ti jìyà, ó ti jẹ́wé ọyá, ó wá padà bára rẹ̀ nínú ìkẹ́ nísìn. Jàmáà, yóò mọ̀ wá rò nínú ọgbọ́n, nínú làákàyè wípé ah, Ọlọ́run ló ní kí n lùgbà báyìí, nígbà tí mo lùgbà báyìí, Ọlọ́run ló ní kí n jiná o, nígbà tí mo tẹ̀ báyìí, tí mo tó báyìí, Mo bára mi nínú ọlá lẹ́kẹ̀ẹ́ náà ni.
الله أكبر.
Àbọ̀lọ́run ní kí iṣẹ́ náà kó yìn mí lẹ́kẹ̀ẹ́ náà ni. Ọlọ́run ní kí ipò náà kó bọ́ sí mi lọ́wọ́ lẹ́kẹ̀ẹ́ náà ni. Ẹni ihun tí ó mọ rò nínú ẹ̀mí yẹn wípé mímọ̀ ṣe tòun ni, gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn karambani tí Ọlọ́run ròyìn fún wa tó ní innama utituhu ala ilmin indi.
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Fábàgà àlẹ́yìí ẹni Kọ́rúnà nínú ìjọ Musa ló wà.
وآتيناه من الكنوز ما إن مفاتيحه لتنوء بالعصبة عليهم.
Tá a bá ní ká sọ̀rọ̀ Kọ́rúnà, àsìkò tá a lò lọ yóò tẹ̀lé tó wa. Ṣùgbọ́n ohun tá a fẹ́ jẹ́ kémi àtẹ̀yìn ká múnú ọ̀rọ̀ Kọ́rúnà ni wípé ihun tí ń jẹ́ ọlá, ihun tí ń jẹ́ iyì, ihun tí ń jẹ́ owó, ihun tí ń jẹ́ ipò, Ọlọ́run kò tì í lọ́dọ̀. Ṣùgbọ́n gbà tí àwọn ànábì Ọlọ́run tí Musa ń jíṣẹ́ fún tí sọ fún pé la tafrah inna Allaha la yuhibbul farihin.
وابتغ فيما آتاك الله دار الآخرة ولا تنس نصيبك من الدنيا وأحسن كما أحسن الله إليك ولا تبغ الفساد في الأرض إن الله لا يحب المفسدين.
Nígbà tá ànábì Ọlọ́run jíṣẹ́ fún, ó ní ẹ má yàyọ̀ pọ̀rọ̀ o, ìrẹ́ Kọ́rúnà, má yàyọ̀ pọ̀rọ̀ o, má ṣe mọ́tómọ́tó o. Mọ̀ wípé èyí tọ́lọ́run ṣe fún ẹ yìí, àtọ̀dọ̀ Ọlọ́run, oore Ọlọ́run ni o. Ìwọ náà ṣoore fún èèyàn bọ́lọ́run ti ṣoore fún ẹ.
وابتغ فيما آتاك الله.
Má jẹ́ òbílẹ̀ jẹ́ lórí ilẹ̀, ìrẹ́mọ́ balẹ̀ jẹ́. Wá tara ohun tí Ọlọ́run ṣe fún ẹ yìí, tara ayé tọ́lọ́run kò tiẹ̀ lọ́dọ̀ yìí kó fi ra wabtagi fima ataka Allahu daral akhirah. Wala tansa nasibaka mina dunya. Ń bá mi wí, ń bá wọn náà wí. Ká tara ohun tí Ọlọ́run fún wa ká fi ra àlìkìyàmọ̀ kalẹ̀. Ṣé ayé yìí náà, tó o bá ti ṣàpẹẹrẹ pé o gba ayé kọjá, bó o ti rí ilé kankan máa dúpẹ́ lérí ẹ. Èwo ni àsárépajúdé tí ò ní lè mú ẹ̀sìn Ọlọ́run bó ti tọ́ àti bó ti ṣe yẹ, tí ò ti ní lè mú ẹ mọ oore látọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tójú ẹ bá ṣe hàràhàrà hàràhàrà, ìsà ń lé ní, ìsà ń lé ní, láì tó àwọn ajú mi mo fẹ́ tó, kí n bímọ jù lọ, kí n lọ́lá jù lọ, kí n kọ́lé jù lọ, kí n nípò jù lọ, ó lè dúpẹ́ fọlọ́run nítorí pé Ọlọ́run ò tí ì ṣe náà ni.
قال إنما
Utituhu
على علم عندي.
Gbólóhùn tí Kárúnà sọ òun ni pé ẹ má dà mí láàmú o, ẹ má fìtínà mi, ẹ má wàhálà mi o, tọlọ́hun ò lẹ́ni kí n ṣe ń ṣe níwọ̀n bá agbára mi bá ti ṣe mọ́ ni. Bó tẹ̀ wù mí ní ṣe pàápàá, nítorí pé owó tọ́lọ́hun, owó tí mo ní yìí kì í ṣe ẹnìkan ló ṣe é.
Agbára mi ni.
Ìmọ̀ mi nì.
Mímọ̀ ṣe mi.
Agbára mi nì, mímọ̀ ṣe mi nì, ọgbọ́n mi nì, òye mi nì ló jẹ́ kí n lè kó ọlá jọ, kí n lè kó ọ̀rọ̀ jọ. Ǹjẹ́ ohun tó bá wù mí ní fi ṣe. Gbogbo ẹni
أولم يعلم أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه
tí ò wá mọ̀ wípé pàápàá jùlọ agbára Ọlọ́run ká gbogbo ohun tí òun ń pè ní ọlá, tí ń pè ní ipò, tí ń pè ní ìlọ́rọ̀ tó wọ́n ni.
وأكثر جمعا.
Tọ́lọ́run ti fi ojú àwọn tó jù lọ nínú ọlá, àwọn tó jù lọ nínú ipò, àwọn tó jù lọ nínú owó, tọ́lọ́run ti fojú wọn hàn mọ̀ tó ti pa wọn rẹ́. Ìkẹyìn rẹ̀ ń kọ́ kí la àtúbọ̀tán tiẹ̀ náà. Gbogbo ẹni tó bá wà lérí ìgbéraga, tó wà lérí mọ́tómọ́tó, tí wọ́n ń wo rẹ̀ níwò pé ọgbọ́n mi ni, agbára mi ni, ìmọ̀ mi ni, àbí wàhálà tí mo ṣe ní, ẹ tó wà lérí ọwọ́ bẹ́ẹ̀ kò lè ṣe kí ni o, kò lè dúpẹ́ fún Ọlọ́run. Ló wà nú àwọn tí à ń kà yìí. Ẹlẹ́kẹ̀jọ.
الاستهزاء بأصحاب البلاء وعدم ذكر الدعاء الوارد عن رؤية المبتلى.
Èyí tí ó jẹ́ ẹlẹ́kẹ̀jọ táàkà tí ò ní fi jẹ́ kí o lè máa wà nínú àwọn ọlọ́pẹ́, òun náà ni ìmáa fi àwọn ẹni tí Ọlọ́run ọba dánwò fi ṣe yẹ̀yẹ́. Gbogbo ẹni tó bá ti wà lórí ọwọ́ àti rẹ́rìn ọmọlàkejì rẹ̀ lórí ohun tí Ọlọ́run bá fi kàn án,
Ọmọ yẹ.
ó ní lè dúpẹ́ fún Ọlọ́run, nítorí wípé ó ní mọ̀ pé àìmọ́ṣe ẹ̀kọ́ ló sún débi tó wà. Ẹni tí wọ́n mọ̀ lọ́lọ́lá lánàá, tó mọ̀ lónípò lánàá, ẹni kódà kó o ti bá ràn lọ́wọ́ débẹ̀ tí ò ṣe fún ẹ, ẹni gbogbo ìgbà tí wọ́n bá wọ́ bọ́ sípò àbí tó bọ́ sínú ọlá, ìwọ gbìyànjú láti fi ọlá rẹ fi fa àwọn kan tí wọ́n ní lánàá láti fi fà wọ́n dìde.
Nítorí ijọ́ tí wọn náà ó ṣe kí ni o, tí wọn náà padà jákulẹ̀, kí wọn náà lè rẹ́ni fa ẹ̀. Ṣùgbọ́n tó o bá wá di onípò lénìí, tó di ọlọ́lá lénìí, tó o wá rántí pé agbára rẹ kọ́ ló fi wà láyè tó wà bí ló fi ní ohun tó ní, ẹni ó máa fi àwọn tí wọn ò ní mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Láti bí ìmọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ náà, wọ́n máa fọkànbalẹ̀ sórí wípé kò lè dé báyìí.
Allah. Láti وعدم ذكر الوارد رؤية المبتلى.
Pàápàá jùlọ àti pé gbogbo ìgbà téèyàn bá fojú gan ni ẹni tó ní lánàá tí ò ní mọ́, ẹni tó bímọ lánàá tí ò bímọ, ẹni tí ń gbélé lánàá tí ò gbé mọ́, ẹni tí lo máa ń tò lánàá tí ò rí lò mọ́, ẹni tí gun kẹ̀kẹ́ lánàá tí ń fẹsẹ̀ rìn nísìn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Ẹni nínú ẹ̀kọ́ tánàbí kọ́ wa láyè yìí.
كان النبي إذا رأى المبتلى.
Wọ́n ní nígbà tí aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
قال في نفسه.
tó bá fojú gan ní ọ̀kan nínú àwọn ẹni tí Ọlọ́run ọba tó fi àmì wo rẹ̀ tó fi kàn.
قال في نفسه.
Ànábì a máa sọ nínú ẹ̀mí rẹ̀ wípé.
ولا يسمع صاحب البلاء.
Ní sísọ tó ṣe wípé ẹni tí ń bẹ nínú ìpọ́njú ni, àbẹ́ni tí ń bẹ nínú àdánwò ni, àbẹ́ni tí ń bẹ nínú ẹkún ìbànújẹ́ ni, kò ní gbọ́ o. Ànábì wa ṣàdúrà pé Ọlọ́run mi wà
الحمد لله الذي عافاني مما ابتلاك به.
Allazi La hawla wala quwwata.
وفضلني على كثير ممن خلق تفضيلا.
Jẹ́ èyí yìí wọ́n ní ó dọwọ́ ẹ̀mí, ó dọwọ́ ìwọ náà. Nígbà tí a bá ń bẹ nípò kan, tá a rí àwọn tí wọ́n ti ṣubú nínú ipò náà tó, Ọlọ́run mo dúpẹ́ lọ́dọ̀ rẹ̀, ìwọ ló tó a tó ṣe mí bá bí mo ti ṣe wà yìí. Ọlọ́run ò mo pè é àpadà sí ibú mọ́jẹ́ ó dé bá mi.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni tó bá rẹ́ni tí ara ẹ̀ ò yá tó lọ bẹ̀ wò, ẹni èèyàn ò yí wá dákún ihun tí ń ṣe yẹn. Ah, ó ṣe aláyè ẹ ṣe rù báyìí, ah, ẹ̀ tẹ̀ ṣe ń wò.
La ilaha illallah.
Ẹni ó tún mọ dákún ìbànújẹ́, ó mọ dákún ìbànújẹ́. Ah, kí náà ó ṣe yín gan ni o ló fojú yín gbolẹ̀ báyìí. Ẹ̀rí àbí bẹ́ẹ̀ kọ́, ẹ ẹ ó ti mọ̀ dáadáa wípé mọ́tò ti bọ́ lọ́wọ́ ẹ̀, àdánwò kan ló dé bá ní, mọ́tò ó bàjẹ́ ni, àbí ó ta mọ́tò ní, aláàjì mọ́tò ńkọ́, mọ́tò ńkọ́, ẹni ó fẹ́ fi ṣe yẹ̀yẹ́, ó fẹ́ gbọ́ kí ló fẹ́ sọ. Ẹni ọ̀rẹ́ ó ti ju mọ́tò sókè o, ọ̀rẹ́ ó ti ju kẹ̀kẹ́ sókè o, Aláàjì kẹ̀kẹ́ ńkọ́.
Gbogbo èrò.
Ẹni àwọn ìmọ̀ fini ṣe yẹ̀yẹ́ bẹ́ẹ̀ ni kò ní lè mú èèyàn máa kí Ọlọ́run, máa yin Ọlọ́run pé ah, bó ti ṣe mí yìí, mo dúpẹ́ fún ọ, má jẹ́ kí ti tèmi ó dà báyìí. Ìbàjẹ́ àwọn ìpele yìí tèmi àtẹ̀yin tá a bá tẹ̀lé pẹ̀lú ògo Ọlọ́run, inú àwọn ọlọ́pẹ́ láwà, àní sínú àwọn tí wọn lè ṣe kí ni o, tí wọn lè dúpẹ́ fún Ọlọ́run. Náà èyí tí ó wá jẹ́ ìpele tá a sọ̀kalẹ̀ sí, tí ó máa jẹ́ ìpele ìparí, òun náà ni àwọn akíbo tárìkì ṣukur. Kí ni ẹ̀san àbí kí ni àtúbọ̀tán tí ń bẹ fún gbogbo àwọn tí wọ́n fọpẹ́ lẹ̀? Ẹni bá fọpẹ́ lẹ̀ láì dù, kí ni èrè ẹ̀? Àní lọ púpọ̀ lórí ẹ̀, lákàn àwọn àyà Kùránì tó sọ̀rọ̀ lérí ẹ̀ wọ́n pọ̀, ṣùgbọ́n abáyọ bíi méjì bíi mẹ́ta kan nítorí àsìkò tó wa. Fúnra ara Ọlọ́run bá auzu billahi minash shaitani rajim, ó ní la in shakaritum la azidanakum wa la in kafaritum inna azabi lashadid. Fúnra ara Ọlọ́run òun ló sọ fún wa wípé bó o bá dúpẹ́ oore, ó gbà mí sí inú dúpẹ́ oore ní mú oore lékún. Nígbà náà tó bá wá ṣàìmoore sẹ́mi Ọlọ́run, wá lọ máa mọ̀ dájú wípé inna azabi lashadid, nínú àzábù Ọlọ́run òun náà ní kó rí bọ́ lọ́wọ́ ẹ̀. Bó bá ti dúpẹ́ fún Ọlọ́run, nínú ìyà Ọlọ́run yóò kó fìtínà rẹ̀. Tó bá ti lè fi ọlá rẹ̀ fi sin lọ́hùn, yóò kó wàhálà bẹ́ẹ̀. Wọ́n wá sọ fún wa wípé nínú Suratu Sábàì, àbáwọn nínú Suratu Sábàì, Ọlọ́run sọ ó fún wa ní àlàyé díẹ̀ lórí Sùláìmánà.
Suratu Sábàì.
Nínú Suratu Sábàì, Ọlọ́run fún wa lálàyé díẹ̀ lórí ọ̀rọ̀ Sùláìmánà tó gbọ́lá fún àti àwọn ìran rẹ̀.
ولسليمان ريحا غدوها شهر ورواحها شره.
Kó tó lọ bẹ̀ bá mi lọ walaqad atayna Dawuda wa Sulaymana ilma.
Suratu Naml ni.
Wa qala alhamdulillahi allazi fadalani.
Ala Ala kathir mimman khalaqa tafdila.
Àbí fadalana. Àbá ò bá mi rí ní.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد آتينا داود وسليمان علما.
Pàápàá jùlọ àwa Ọlọ́run a fún ànábì Dáwúdà àti ọmọ rẹ̀ Sùlẹ́mánà, a bù wọ́n nímọ̀ tó pọ̀. Nígbà tọ́lọ́run tó ṣe tán, ó tó wá fi ọlá jantirẹrẹ ọlá, ó tún fi wá kẹ́ ànábì Sùlẹ́mánà tí ń jẹ́ ọmọ Dáwúdà. Nínú sọ́ọ̀tù Sábàyì náà ní kó lọ.
ولقد آتينا داود وسليمان علما وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين.
وورث
وورث سليمان داود وقال يا أيها الناس علمنا منطق الطير وأوتينا من كل شيء إن هذا لهو الفضل المبين. وحشر لسليمان جنوده.
Pàápàá jùlọ ohun tá a fẹ́ lò ń bẹ̀ náà ni wípé Dáúdà, Ọlọ́run kẹ́ buhaya. Kíkẹ́ Dáúdà ní ya ayé lẹ́nu nígbà tọ́lọ́run tún wá bùn ní ọmọ tí ń jẹ́ Sùlẹ́mánà, kíkẹ́ ìkẹ́ Sùlẹ́mánà tuntun ti bàbá ẹ̀ lọ.
Allahu Akbar.
Sùlẹ́mánà béèrè oore lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run sì fún okò tí lọ́dọ̀ débi wípé ń gbọ́ ohun tẹ́ranko ń sọ, ń gbọ́ ohun tẹ́yẹ omi ń sọ, ń gbọ́ ohun tálìjànú ń sọ, gbogbo ohun Ọlọ́run fi rọ̀ Ọlọ́run. Ń pàṣẹ fátẹ́gùn, ń pàṣẹ fún oòrùn, ń pàṣẹ fóṣùpá. Ọlọ́run fún ní ìtẹ́ tó pé, ó sì wá fún ní adé, ó sì fún láṣẹ. Pàápàá jùlọ wọ́n jẹ́ ká mọ̀ wípé ìrìn tí èèyàn ó fi bá mi ka Suratu Sábà ìlú ìrọ̀ Sùlẹ́mánà.
ولسليمان ريحا غدوها شهر ورواحها شهر. ولسليمان ريحا غدوها
Ọlọ́run tẹ atẹ́gùn ní orí ba fún débi wípé ìrìn àjò téèyàn ó fi oṣù kan fi rìn, á máa fi àárọ̀ kan fi rìn.
وأسلنا له عين القطر.
Àní ìrìn àjò téèyàn ó fi oṣù kan fi rìn, á máa fi òru kan fi rìn.
ومن الجن من يعمل بين يديه بإذن ربه.
Jàmáà, wọ́n sọ fún wa wípé ó tún wá ní àwọn àlìjẹ̀nú ní ọ̀kan ọ̀jọ̀kan tó ṣe wípé yóò máa rán níṣẹ́ níbi pé a fẹ́ jẹ ni, níbi pé a fẹ́ mu ni, níbi pé a fẹ́ dà ni, níbi pé a fẹ́ pàṣẹ ni, a fẹ́ ṣe kankan ní, gbogbo Ọlọ́run fi rọ̀ Ọlọ́run pẹ̀lú ọlá náà bẹ́ẹ̀. Ó wá di ohun tó ṣe wípé ó mọ̀ ọ́ lóore. Àfàmọ́ ayé.
ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضى وأدخلني برحمتك في عبادك الصالحين.
Wọ́n sọ fún Ọlọ́run wípé ìrẹ́ Ọlọ́run, fi rọ̀ mí lọ́rùn, mo fẹ́ láti pé kí n máa dúpẹ́ fún ọ̀rẹ́ Ọlọ́run ní gbogbo ìgbàkigbà, ní oore òrèkóòrè, lórí oore tó ṣe fún mi, àtèyí tó ṣe fáwọn òbí mi, àtèyí tó ṣe fọ́tún mi, àtèyí tó ṣe fósì mi. Ẹ̀rí lọ́lọ́run kankan ti fi sọ fún wọn wípé mo rọ̀ yín lọ́rọ̀. Ó ní ìmàlù ala Dawuda shukran wa qalilun min ibadiya shakur. Ẹ̀rí Ọlọ́run ní mo tẹ̀lú lérí ba fún yín, mo ṣe yín lọ́lọ́lá, mo ṣe yín lọ́lọ́rọ̀, gbogbo ẹ̀yin ìran Dáúdà, látòrí Sùlẹ́mánà fi kan gbogbo àyíká rẹ̀ pátápátá. Gbogbo iṣẹ́ tẹ́ máa ṣe, ẹ máa ṣiṣẹ́ ọpẹ́ fún mi Ọlọ́run, ẹ máa ṣiṣẹ́, ẹ máa fi ọlá yín, ẹ máa fi dúpẹ́ fún mi Ọlọ́run. Gbogbo ohun tẹ́ bá máa ṣe kó máa jẹ́ ìmọ̀ dúpẹ́ fún mi Ọlọ́run, nítorí pé kí ẹ má sí nínú àwọn ẹni tó ṣe wípé wọ́n sí nínú ọlọ́pẹ́. Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run kò ṣe wá lọ́lọ́pẹ́.
Àmín.
Ó jẹ́ ìpele àkọ́kọ́ nínú Suratu Sábà yìí tọ́lọ́run fi ròyìn Sùlẹ́mánà. Ó ní nígbà tí wọ́n mọ oore ọpẹ́ fẹ́mi Ọlọ́run, kí ni mo ṣe fún wọn? Mo ṣàlékún oore, mo jẹ́ kóore náà ó pẹ́ fún wọn. Ẹ̀rí, mo jẹ́ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n lóore náà pẹ́, kó sì lálùbáríkà. Bákan náà, ó tún wá ròyìn àwọn ìdákejì nínú Suratu Sábà yìí náà ni.
وهم قوم سبأ.
Ó ní laqad kana li saba'in fi maskanihim aya.
لقد
Jannatani an yaminin wa shimalin kulu min rizqi rabbikum.
Washkuru lahu baldatun tayyiba wa rabbun ghafur.
فأعرضوا فأرسلنا عليهم سيل العرم وبدلناهم بجنتيهم جنتين ذواتي أكل الحمد وأصل وشيء من سدر قليل.
Àwọn ìjọ kejì tí Ọlọ́run ròyìn fún wa láti fi máa fi hàn wá wípé bó o bá dúpẹ́ kí làtúbọ̀ tẹ́ ẹ̀, bó o sì kọ̀ lóò dúpẹ́ kí lè rè tó wà ńbẹ̀.
Ó gbà mí.
Ó ní tá bá wo àwọn ìjọ Sábàì, pàápàá jùlọ Ọlọ́run ní òun rọ̀ wọ́n lọ́rùn dépò ayé rẹ̀ tó ṣe pé tẹ́ ẹ bá wo ọ̀tún wọn báyìí, ọgbà tá a lè pè lálìjánà ayé, ó ti lọ sálálú, àwọn ẹ̀ktà ti lọ sálálú.
Jannatani wa
Kí ni ń bẹ lérí ẹ̀? Ọsàn, ọ̀gẹ̀dẹ̀, gbẹ́pẹ́, kí ni kí lẹ fẹ́ jẹ, ànànà, pọ́ọ̀mù, gbogbo ẹ̀zẹ̀, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ máa ṣẹ̀mí ìrọ̀rùn, ìgbàdo ní kíní ni ó wà lérí ọwọ́ bá ọ̀tún sálálú. Bá a bá tún wọ ọwọ́ òsì, ẹ̀wẹ̀ ni, ẹ̀pá kí ni, kíní ni, kíní ni tí o sáà ti mọ̀ tẹ́nu máa ń jẹ tí wọ́n fi máa ń ṣẹ̀mí, ó tún wà lọ́wọ́ òsì lọ sálálú.
Kulu min rizqi rabbikum washkuru lahu.
Ọlọ́run wá sọ fún wa wípé èmi mo dá yín lọ́lá bẹ́ẹ̀, ẹ máa jẹ, ẹ máa mu, ẹ máa ṣègbádùn bẹ́ẹ̀ bá ti ṣe fẹ́, ṣùgbọ́n ẹ máa dúpẹ́ fẹ́mi Ọlọ́run tí mo ṣe.
Baldatun tayyibatun wa rabbun
ghafur. Baldatun tayyibatun, fúnra ara èmi Ọlọ́run ni mo ṣe ìlú náà fún yín ní ìlú tí ó rẹwà, ìlú tó mọ́, ìlú tó dùn, ìlú tí yóò gbénú ẹ̀ tí ò tẹ̀ nífẹ̀ẹ́ kó wọn ó tún kú mọ́. Wa rabbun ghafur, ó tún ní pàápàá jùlọ mo tún ṣe tán, mo tún tọ́jú àforíjì mi fún yín. Nítorí ṣe mọ̀ béèyàn bá rí ayé, tó bá rí ayọ̀, yóò yọ̀ títí, yóò yọ̀ pọ̀rọ̀, kò sí olúwa rẹ̀. Tó bá ti gbé ẹ sínú ayọ̀, ó yọ̀ títí, ó yọ̀ ayọ̀ pọ̀rọ̀.
Fa'aradu fa'arsalna alayhim sayla al-armi.
Pàápàá jùlọ pẹ̀lú oore tá a ṣe fún wọn ní tá a ní ká máa mọ̀ọ́re fọ́lọ́run, ká máa dúpẹ́ fún Ọlọ́run. Àárọ̀ dún wọn gbọ́n rí. Wọ́n fọnú fọ́ra, wọ́n sọnù níbi ìmọ̀ fún Ọlọ́run ọba lọ́pẹ́.
Fa'arsalna alayhim sayla al-armi.
Kí Ọlọ́run wá ṣe?
Fa'arsalna alayhim sayla al-armi.
Ọlọ́run wá rán omi ìbáwí. Ọlọ́run rán òjò ìbáwí. Ọlọ́run bá ara sí wọn látara la ilaha illallah.
Muhammadu Rasulullah.
Ìbáwí tọ́lọ́run ṣe fún wa, ó ní mo wá rán omi ìbáwí, mo rọ́jò ìbáwí sí wọn. Mo wá ṣe pàṣípàrọ̀ àlìjánà méjèèjì tàná.
Jannatayn.
La ilaha illallah.
Jannatayn zawatay ukul hamdi.
Ṣẹ́rí ohun tí ọkàn wọn ba, ohun tọ́kàn wọn balẹ̀ sí lọ́tún lósì tí wọ́n fi ń gbádùn, tí wọ́n fi ń ṣẹ̀mí, tí wọ́n fi ń ṣe fàkà, tí wọ́n fi ń ṣe fòkò. Èmi Ọlọ́run wá ṣe, wọ́n á pààrọ̀ rẹ̀ fún wọn pẹ̀lú omi rìn. Ìgbà tọ́lọ́run rán ìbáwí tó rán ìbànújẹ́ sí wọn. Ṣẹ̀rí àwọn èso tí ń jẹ́ èso àjẹ ṣẹ̀mí, àwọn èso ìdùnnú nì, wọ́n pààrọ̀ ẹ̀, mọ́sọ́ di igi ẹ̀gún. Ọlọ́run sọ mọ́sọ́ di igi ẹ̀gún, mọ́sọ́ di igi àkáǹtì, mọ́sọ́ di igi òṣì, mọ́sọ́ la ilaha illa. Mọ́ wá sọ mọ́ ewúro dàbí ewúro sídìrì àbí àwọn ewé tó ṣe pé tí ìwòsàn. Ẹni àwọn nǹkan tí mo wá fi kíní ní parọ́ fún wọn ní nǹkan tí wọn ò lè kó sí kí wọ́n jẹ kí wọ́n gbádùn.
Dhalika jazainahum bima kafaru.
Ẹ̀san tí ó tọ́ sí wọn lórí àìmoore wọn tí wọ́n ṣe sọ́lọ́run nù.
Wa hal nujazi illa al-kafur.
Àní kí la fẹ́ wá san fún àwọn tó ṣàìmoore? Gbogbo ẹni tó bá ti kọ̀ lóhun ò ní dúpẹ́, kí ni ẹ̀san tá a san fún òun náà? Lẹ̀san pé ẹ̀san àìmoore náà lá padà san fún. Ẹ̀san àbáwí òun náà lá san fún. Jẹ́ Ọlọ́run ó pọ̀ lọ bẹ́ẹ̀ tá a nílè máa kà lọ nítorí àsìkò. Tá a bá tún wọnú Suratu Nahl.
وضرب لنا مثلا قرية كانت آمنة مطمئنة.
Ọlọ́run ní òun tún ṣàpèjúwe kan lórí àwọn ẹnìkan tó ṣe wípé ẹ kọ́ríyà tán kánátì àmìnàtà mutma'inna ya'tiha rizquha ragada min kulli makan fakafarati bi an'ami Allah fazaqaha Allahu libasal ju'a wal khawfi bima kanu yasna'un. Ohun tó a fẹ́ sọ ń bẹ̀ náà ni wípé tó o bá fọpẹ́ lẹ̀, tó o dúpẹ́ fọ́lọ́run, àkọ́kọ́ ni wípé oore tọ́lọ́run ṣe fún ẹ, mọ̀ pé yóò jábọ́lẹ̀ o, oore ọwọ́ rẹ yóò bò ọ́. Bákan náà, Ọlọ́run ó tún wá dẹ òṣì sí ẹ, Ọlọ́run ó tún wá dẹ ebi sí ẹ, yóò tún wá dẹ ìbẹ̀rù sí ẹ. Ẹ wo àwọn ìwọ náà, wo gbogbo àwọn ọlọ́rọ̀ wa, gbogbo àwọn olówó wa, nígbà tí wọ́n bá ti fi Àìmoore fi pẹ̀lú ohun tọ́lọ̀ wọn bá ní jẹ́mọ́ tọ́lọ̀ wọn bá ṣe tán, ìbẹ̀rù ni wọ́n kó bá wọn. Inú bẹ̀rù ni wọ́n máa ń wà o. Látara bẹ̀rù ni ẹni tó bá rí ọmọ alẹ́ lásán, wàhálà dé. Tó bá ti gbọ́ tí ẹ̀kan jẹ páànù mọ́lẹ̀ gbé báyìí, ẹ̀rù ti balẹ̀ kẹrẹ́ pé kí ló ń ṣẹlẹ̀. Ẹni kò sí ìfọkànbalẹ̀ mọ́, ìfòyà ló kàn lẹ́kẹ̀ẹ́ náà. Látara ìfòyà ni àìfọkànbalẹ̀, ó máa ń rún owó náà síbi tí ò yẹ kó rún sí, lẹ́ni tó fi máa sáré ẹgbà mí, wọ́n ń ṣe mí nì, wọ́n fẹ́ bọ́lá mi jẹ́ nì, wọ́n fẹ́ sọ mí dàná nì, wọ́n fẹ́ sọ mí di kinní nì, ìrí nì ló mú wá sá títí ìparun dénú. Ọlọ́run, àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má pa wá run.
Amina.
Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má dààmú wa.
Àmín.
Àtẹ̀mí àtẹ̀yìn, Ọlọ́run má fìtínà wa.
Àmín.
Ǹjẹ́ Ọlọ́run lọ́dọ̀ ti wa àti gbogbo etí tí ń gbọ́ mi, adúpẹ́ tàná o, adúpẹ́ tèní.
Adúpẹ́ tèní.
Ọlọ́run, adúpẹ́ tàná o, adúpẹ́ tèní. Fún wa lálàáfíà ká lè dùn tọ́lá.
Àmín. Adúpẹ́ tàná o, adúpẹ́
Ṣe wá lọ́lọ́pẹ́, adúpẹ́ tàná o,
adúpẹ́ tèní.
Àmín. Fún wa lálàáfíà
ká lè dùn tọ́lá.
Ọlọ́run, fún wa lẹ́mìí gígùn ká lè dùn tọ́lá o, fi wá lọ́kàn balẹ̀ ká lè dùn tọ́lá àlá. Adúpẹ́ tàná adúpẹ́ tèní.
o,
Adúpẹ́ tàná o, adúpẹ́ tèní.
Fún wa lálàáfíà ká lè dùn tọ́lá.
Ọlọ́run, fi wá lọ́kàn balẹ̀ ká lè dùn tọ́lá o, fún wa lárísìkí rẹ̀ ká lè dùn tọ́lá.
Adúpẹ́ tàná o, adúpẹ́ tèní.
Ọlọ́run,
adúpẹ́ tàná o, adúpẹ́ tèní. Fún wa lálàáfíà ká lè dùn tọ́lá.
سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، والسلام على المرسلين، والحمد لله رب العالمين.
الله.